Pàdé wa lórí Wálé Rasaq TV.
Ẹ kúlé làǹkárá lé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílé lóko. Mo kí yín. Orúkọ tèmi tẹ́ ẹ̀ wò níwájú yín ni Madam Mama No Network, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ti mọ̀ sí Owó Mama Mistura. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ wò ó, ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ ìtàn ìgbésí ayé àwọn oní tíátà, ẹ má yà sọ́tún, ẹ má yà sọ́tún, ẹ ṣáà máa lọ sórí TV Wálé Rasaki. Ẹ gbogbo ìtàn ẹni tẹ́ bá fẹ́ gbọ́ ń bẹ̀, bírò àwa báyìí, àwọn tó jù wá lọ, àwọn tó tún bọ̀ lẹ́yìn wa, ẹ bá tán wọn ń bẹ̀. Ẹ ìrírí ṣá, ojú rí o. Tá a bá sọ fún àwọn èèyàn pé a ti wà ń bẹ̀ more than 25 years, wọn kì í believe. Wọ́n ṣe bí ìgbà tí orúkọ No Network yìí gbalẹ̀ láṣẹ èdè. Irọ́ ni o. Àti wà tipẹ́ tipẹ́, látàyè Brown òun láti wà. Àìmọye ìrírí tí mo ti rí láyé mi. Ṣé èyí tí mo lọ sí location tí mi ní jẹun tí màá sọ̀tà mọ́jú ni, àbí èyí tí mi gangan produce fún ara mi gangan gangan tí mo l'accident tẹ́ pórí mo mú lélẹ̀? Àìmọye nǹkan tójú ti rí. Ìyẹn tẹ̀ tí wá kéré. Ṣé ẹ rí ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gangan gangan gangan, ewì ni mo ní mo fẹ́ ké o. Kò ń ṣe pé bóyá comedy kan ni mo fẹ́ ṣe, mí tí ẹ̀ mọ̀ ń pa comedy rárá. Ọlọ́run kan sọ pé òun dé, òun ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe comedy yẹn. A lọ ṣe stage. Lórí stage tí mo wá wà yẹn, babaláwo wá sọ fún mi pé nǹkan tí n bá sọ fún ẹ pé kò sọ ni kò sọ o. Babaláwo wá sọ fún mi pé má gòkè, èmi náà wá ní má gòkè, má wà ní kò tí ìyá, àní kò tí ìyá, àní kò dúró, àní arábì. So àjọ ń jù síra wa bẹ́ẹ̀ yẹn. Mo wá rí i pé gbogbo àwọn tó wà náà wọ́n pariwo, wọ́n rẹ́rìn. Láti ibẹ̀ ni mo ti wá wò pé ah, ó dàbí pé màmá ṣe role yìí díẹ̀díẹ̀ o, pé ó dàbí pé àwọn èèyàn fẹ́ like ẹ̀. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Fíìmù tó wá ti kọ́kọ́ gbé mi jáde, tí mo ti kọ́kọ́ jáde nínú ẹ̀ pẹ̀lú orúkọ yẹn, Aginjù Ìbẹ̀rù ni mo ti kọ́kọ́ ṣe. Later ni mo padà wá lọ ṣe Lagos to Benin tó jẹ́ ti Latin ní Esalon. Wá bẹ̀rẹ̀ sí ní fi ibi No Network yẹn pé ẹ wo bí, ẹ wo bí, ẹ wo ojú mi méjèèjì, tẹ bá bá mi sọ̀rọ̀ dáadáa ni máa gbọ́ bọ́. Ibi kò sí network ńbẹ̀. Ibẹ̀ lọ́lọ́run ti tanná ògo yẹn jáde. A ti wà tipẹ́, a ti ń produce tipẹ́. Èmi tẹ́ ń wé, mo ti produce tèmi, mo ti produce Orí Òjijì. Ibrahim Chatta ló first mo kọ́kọ́ fi ṣe freedom lọ́dọ̀ ọ̀gá mi Ibrahim ni mo fi style torí mo wọnú ẹ̀ báyìí. Èmi ni mo ní Orí Òjijì ń gbà yẹn. Mo ti ṣe Ìyá Swaga, mo ti ṣe Màmá Sọjà. Èyí tá à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an fún tẹ́ tó wà lórí kíní YouTube Yorùbá kíní báyìí, Canada Network tí mo yà nígbà tí mo lọ sí Canada. Ara ìrírí mi náà ni mo ti lọ sí London, mo ti lọ sí Uganda, mo ti lọ sí Kenya, mo ti lọ sí Dubai, mo ti lọ sí Ivory Coast. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, èyí tó kù nínú ìtàn tẹ́ bá fẹ́ gbọ́, ẹ̀yin ẹ má worry, ẹ má dààmú ara yín lọ títí. Ẹ kàn lọ sí Wálé Rasaki TV, ẹ máa rí wa wò ń bẹ̀ lóríṣiríṣi ìtàn àìmọye. Ẹni pé ẹ fẹ́ wo fence, ah, ẹ̀yin fans mi, ẹ má fans o, ẹ má fo fence rárá rárá. Ẹ kàn tẹ́ sójú ẹ ní Wálé Rasaki TV gbà wọn, ẹ máa wọlé wọ́ọ́rọ́wọ́. Ẹ ṣé.
Ẹ pàdé wa lórí Wálé Rasaq TV.